Abẹ́ arọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ijọ́ gbẹ̀dà al-qiyama. Èyí tí a ó fi rárá wa létí ní òní òun náà ní nípa Usman bin Affan ọmọ Umayya Abil As ọmọ Abdushams, èdè wọn ní Quraysh, èdè òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Usman bin Affan, Ọlọ́run bá nífẹ̀ẹ́ rẹ̀ tó pọ̀, òjíṣẹ́ ńlá Muhammad ó nífẹ̀ẹ́ rẹ̀ tó pọ̀. Ó fẹ́ Rukayya ọmọ òjíṣẹ́ ńlá Muhammad sallam, ó sì bímọ fún, ó bí Abdullahi fún. Tẹ́lẹ̀ wọ́n ń pè ní Abil As, ìgbòya wọ́n ń pè ní Abi Abdullah ọmọ Rukayya ọmọ òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallam. Ńgbò tún yá wọ́n tún pè ní Zunurain, torí ńgbà tí Rukayya ṣaláìsí, òjíṣẹ́ ńlá Muhammad sallam ó fi Ummu Kulthum ó fi fún. Ummu Kulthum náà ṣaláìsí, Ànábì wa sọ fún pé ní tá a bá lọ́mọ obìnrin kẹta a bá fi fún ọ. Níbi tó nífẹ̀ẹ́ rẹ̀ dé, ìfẹ́ náà pọ̀. Kò sẹ́ni tí Ọlọ́run ọba kẹ́ tó fẹ́ ọmọ òjíṣẹ́ ńlá Muhammad sallam méjì àyàfi Usman ọmọ Affan, kọlọ́ba níyọnu sí. Olówó ni, olówó gidi, kìí sàwọn tí ń fowó rárá tí ń pé ra wọn lólówó, owó gidi, owó tó pé. Pẹ̀lú bẹ́ẹ̀ ó jagun fún Islam. Ó wà nínú àwọn tí a kọ́kọ́ lọ sí Habasha, hijira àkọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì. Inú tó ṣe tá a lè gbàgbé láíláí, òun náà ni kànga kan tó rà ní Madina tó ní kí gbogbo mùsùlùmí ó mọ mú lọ́fẹ̀ẹ́, àtọkútórí okòtòrò kiri ká odò yìí, ó ló ń filẹ̀ fún Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ká mùsùlùmí kí ẹ máa jàǹfààní rẹ̀. Eléyìí ni wọ́n ń ta dẹ́bìnù tí ń jáde nínú rẹ̀. Ń gbóyà ó di pé ní à ń fi ọ̀pọ̀lọpọ̀ owó rẹ̀ sínú báńkì. Ń gbóyà lónìí bí n ṣe ń bá a sọ̀rọ̀ yìí, àwọn ilé jàǹtìjàǹtì kan bẹ tí wọ́n kọ́ ní Madina, ilé ńláńlá tó tóbi tó yẹ pé ní ti Usman bin Affan ni, nínú owó okòtòrò kiriká kànga tá à ń pè ní bírù Roma. Àwọn olówó wa, ó yẹ ká lè ṣe nǹkan tí ó máa ṣe aláǹfààní lẹ́yìn ìgbà tá a ti wà lọ́dọ̀ Ọlọ́run ọba nínú sàárè. Olóògbé dúkìá kalẹ̀ lásìkò Tabuk tá à ń pè ní Jeshil Usra, olókó dúkìá kalẹ̀. Òun náà tí ló jẹ khilafa lẹ́yìn Umar ọmọ Khattabi, kọ́ ló bá ní yọnu sí. Lẹ́yìn ìjọ mẹ́ta tí Umar salaisi ló di khalifa olórí mùsùlùmí. Ó sì ṣe ìgbìyànjú tó pọ̀ nípa kí àsìkí ó kárí, ó tún tan Islam lọ sí Áfíríkà níbi tá a wà yìí. Bákan náà ó jẹ́ kí nǹkan rọrùn fún mùsùlùmí. Bó tilẹ̀ pé ní ngbóyà náà wọ́n pa ni nínú ilé rẹ̀ pẹ̀lú Alukurani lọ́wọ́ rẹ̀. Òjíṣẹ́ ti fún àwọn òrò pé ní báyìí bákan náà ni yóò kúkú ṣe yí dí. À ń bẹ Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga kó má ṣàìṣe gbogbo wa nínú àwọn tí wọ́n ó bá wọn pàdé nínú aljanna, nínú Firdausi. Àmín.